Wa tó lé, ojú wa tó kó.
Àwọn ọba tó jẹ́ ọba Yorùbá tí wọ́n wà lórílẹ̀‐èdè Benin, wọ́n ti pé bìrìkòtò, wọ́n ti pé bìrìkòtò lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, lórí ìgbẹ́jọ́ wọn tó fẹ́ wáyé nílé ẹjọ́ gíga nílùú Kòtónú lọ́la. Kí làwọn ọba kí náà sọnù mẹ́tì wọn? Mo máa já yín sí ẹ tó máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe. Gbogbo àwọn ọba tí wọ́n jẹ́ ọba Yorùbá lórílẹ̀‐èdè Benin nílùú Kòtónú, wọ́n máa ti kóra wọn jọ pọ̀. Gbogbo àwọn ọba Àjàṣẹ́ àti àwọn ìlú kọ̀ọ̀kan tó jẹ́lùú Yorùbá ńbẹ̀ ni wọ́n kóra wọn jọ pọ̀. Wọ́n ṣe mítìn lónìí. Wọ́n ní nípa ọ̀rọ̀ olóyè Chief Sunday Igboho, gbogbo àwọn ọba yìí jókòó, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pọ̀ pé ọ̀nà wo làwọn máa gbà táwọn ò fi ṣùgbà olóyè Sunday Igboho.
Ààrẹ Ibà Ìgè Gani Adams, lóògùn ọ̀fẹ́ o. A wà ní ìpàdé tí ẹ sọ fún wa pé ká gbìyànjú pé kí a ṣe, àmọ́ àwọn bàbá wa máa bá yín sọ̀rọ̀. A ti ń gbìyànjú láti pè yín láti sọ fún yín, àmọ́ ìpàdé alábẹ́sẹ́kẹ́lé ni a pè ní àdá àwọn ọba. Kábíyèsí wa wà ní ìkàlẹ̀ báyìí láti ọwọ́ tí mo wà yìí. Kábíyèsí Oníkòyí Abẹ́sàn Alájàṣẹ́ tìlú Àjàṣẹ́ Ilé, àwọn ni wọ́n wà ní ìkàlẹ̀ tí ẹ̀ ń wò wọ́n báyìí. Lẹ́yìn ká bọ́ sí orí kábíyèsí wa Onímàṣẹ̀ ti ìlú Màṣẹ̀, àwọn ni wọ́n wà ní káwọ́ yín báyìí. Kábíyèsí wa oní Ọ̀họ̀ríjẹ̀ ti ìlú Ọ̀họ̀rí, àwọn rèé. Kábíyèsí wa Onílàṣẹ̀ ti Ìláṣẹ̀ ní Àbúrákú, àwọn nìyẹn. Kábíyèsí wa oníkíráké ti ìlú Kíráké, àwọn ni ẹ̀ ń wò yẹn ní Sẹ̀mẹ̀ Sẹ̀mẹ̀. Kábíyèsí wa, bàbá wa ọba Adékìlúmọ̀ ti ìlú Àjòhùn, Alájòhùn ti Àjòhùn, President the Council of Ọba níbí báyìí. Kábíyèsí wa oní Ológùnbà tìlú Ògùnbà, àwọn ni ẹ̀ ń wò yẹn. Kábíyèsí wa Onítọ̀wé tìlú Tọ̀wé, àwọn ni ẹ̀ ń wò yẹn, àti àwọn olóyè wa, olóyè Àrẹ̀mọ Oníkòyí Abẹ́sàn tìlú Àjàṣẹ́ Ilé, àwọn ni ẹ̀ ń wò yẹn, àti ọmọọba Prince àti ọmọ àkọ́bí Tolúlàṣẹ, àwọn ẹ̀ ń wò yẹn. Má bínú pé mi kì í sọ. Èmi ọmọ yín náà ni mò ń bá yín sọ̀rọ̀ báyìí. Àwọn bàbá wa máa fún yín lábọ̀ lórí ìpàdé tí a ṣe, lórí iṣẹ́ tẹ́ rán wa tó sì dá wa lójú, tí ta fi ń yé yín wípé iṣẹ́ náà ti parí.
Má ṣe vocal kalẹ̀.
Then kábíyèsí wa fẹ́ bá yín sọ̀rọ̀. Kábíyèsí Alájòhùn, ọ̀yá, sọ̀rọ̀ lẹ́fún.
Ó Ọ̀túnba Ààrẹ Ọ̀nà Kakanfò, fún gẹ́gẹ́ fún bí gẹ́gẹ́ fún iṣẹ́ tẹ́ rán wa àti ìjẹ́ṣẹ́ náà. Àmọ́ fún ìmọ̀ràn àwọn ọba lọ́ba, a ní a bá ṣe é gba bẹ́ẹ̀, yóò fọn tún kan kò ní wá dùn. Wọ́n wá fún mi láṣẹ wípé kí n kọ̀wé fún President Patrice Talon, kí n kọ̀wé fún President Assembly of Assembly, kí n kọ̀wé fún, kí n tún kọ̀wé fún minister, justice minister, kí n tún kọ̀wé fún Minister of Interior, kí n kọ̀wé fún wọn. Màá sì kọ gbogbo ìwé náà sìn. Àwọn ìwé náà á sì lọ ń sìn tí president ó wo. Èmi náà gangan máa ń gbéra, máa ń lọ Kútọ̀nù lórí ẹ̀ kó lè tètè tẹ̀ lọ́wọ́ kíákíá. Nígbà yẹn, àwa ọba lọ́ba á lọ bá, kò ní jẹ́ pé a sọ̀rọ̀ sórí press pọ̀hùn, kò ní jẹ́ bẹ́ẹ̀. Donc pé kò ní dùn pé a bá lọ bá, bí press bá gbé, ó bá ń fi wá hàn, bá ń fi òun náà hàn lẹ́ẹ̀kan náà, yóò dùn ju gbogbo nǹkan lọ. Donc a tún lọ bá president ti assembly yẹn àti àwọn minister. Ti àwọn minister kò sí problem, ti president ìlú Patrice Talon nìkan ló ṣe kínní. Èmi náà máa ń gbéra lọ gbé ìwé yẹn kalẹ̀. Ọlọ́run ti dùn wá nú. Ẹ ṣé.
Lóògùn ọ̀fẹ́ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run bá bí a ṣe wí náà ló máa rí. Ìyà ò ní jẹ bàbá wa Sunday Igboho nílẹ̀ Benin pẹ̀lú àṣẹ Ọlọ́run bá. Àwọn bàbá fi ń dá yín lójú bẹ̀ pé ọmọ yín ni Sunday Igboho, ọmọ wọn ni Sunday Igboho, bàbá tèmi náà ni Sunday Igboho. Pẹ̀lú àṣẹ Ọlọ́run bá, Sunday Igboho máa rí ìtúsílẹ̀ nílẹ̀ olómìnira Benin pẹ̀lú àṣẹ Ọlọ́run bá. Bàbá fàṣẹ sí bẹ́ẹ̀, ipò ti rí bẹ́ẹ̀, ó ti jẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run bá. So bó ṣe rí nìyẹn o. Kábíyèsí o, kábíyèsí o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.